Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè.
الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور. الحمد لله رب العالمين. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. A kí yín nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyèkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín wà wípé kí ẹ kú dédé àsìkò yìí, kí ẹ sì kú bí ojú ọjọ́ ó ti ṣe rí ní ọ̀dọ̀ yín. Ẹ kú lé báyìí náà lẹ́yìn àǹkárá alẹ́, ẹ káàbọ̀, òun náà ní ti ẹni tó ti òdédé. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá, a kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹwà Èdè, tí máa ń wáyé ní gbogbo ọjọ́ Ajé níjọ́ mẹ́jọ mẹ́jọ. A rò wípé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti wà níwájú amóhùnmáwòrán yín ní wákàtí ọ̀wọ̀ yìí láti jẹ̀gbádùn ètò yín tí a mọ̀ sí Ẹwà Èdè, tí yóò máa bẹ̀rẹ̀ pẹ̀lú ìmọ̀ràn òòjọ́, táti bẹ̀ lọ sí ibi ìwòsàn, tá a padà forí ẹ̀ tí ṣe kọ̀ sí orí ọgbọ́n àgbà, níbi tẹ́tí láǹfààní àti pè wá lórí ètò yìí lórí àwọn nọ́mbà wa tí ẹ sì ti mà bí ẹni mọ̀wó ni. Orúkọ mi ò yí padà rí, Àdìó Shakir Adéṣiyàn náà ni orúkọ tèmi jẹ́. Alágbára tí ń fọmọ olóyin tí a fẹsẹ̀ sanwó ẹ̀bà, èmi lọ́mọ ilé máa jigi ẹgbà ìláṣọ̀kú gbèrè, ọmọ ẹni àní wọ́n ti ń kóòtù tí ń bá wọn ṣèlú alọ́kọ̀lọ́kọ̀rọ̀ ọ̀kọ̀tọ̀ gbọ̀rú òde kòkò máa lè pèrapèrà àgùntàn rìn dẹ̀ dẹ̀ lójú ọdẹ tí ọdẹ ò sì gbọdọ̀ ta lọ́fà. Oríkì ìdílé tọ̀dọ̀ tiwa nù ni ẹ̀yin náà máa oríkì ọ̀dọ̀ yín. Èmi nìkan kọ́ mo wá wà nílé agodo ní ibí yìí ní yàrá agbára lẹ́yìn lọ́hùn, ọlọ́wọ́ bọ́tìnì, ọlọ́wọ́ dá Yusuf ọmọ Dáúdà, òun náà ní ń bá mi yí lọ yí bọ̀, tẹ́ lọ síwájú tẹ́ lọ sẹ́yìn. Ẹ rí i pé gbogbo ẹ̀ náà ń lọ ń bọ̀ bí ṣe ń lọ ni èèyàn kan náà ni ó ń jẹ́ kí ó máa lọ kó sì máa bọ̀, òun náà ni Yusuf ọlọ́wọ́ dá. Òun nìkan kọ́ ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun pẹ̀lú alàgbà Abdulmalik Agaja, àwọn ni wọ́n jọ ń pàdé àpò pọ̀, wọ́n jọ ń jẹ́ kí ètò náà kó máa dùn ún wò ní ilé fún ẹ̀yin tí ẹ̀ ń wò lórí amóhùnmáwòrán yín, tẹlifíṣọ̀n, lórí satellite. Àbẹ́yìn tó jẹ́ wípé ibi tí ayé ti lu jára wọn yìí náà lẹ ti ń wò ó lórí ìkànnì YouTube náà lẹ́yìn tí ń wò, ẹ mọ̀ wípé ẹni tí ń jẹ́ kí èyí nìyí náà kó máa hà lọ́dọ̀ yín lọ́hùn, òun náà ni Abdulmalik Agaja tí mo wí lẹ́ẹ̀kan ní MLK.
Ó wá kù ní ìbá ń ró. Ẹ̀yin èèyàn wa, ẹ ti mọ̀ wípé bí obìnrin ò bá sí nínú nǹkan, iyọ̀ ni wọ́n, ẹ mọ̀ pé kì í dùn. Bẹ́ẹ̀ ni ìyá wa, ìyáàfin Alhaja Ganiyat Alhassan, àwọn ni wọ́n wà níwájú kámẹ́rà báyìí, àwọn ni wọ́n jẹ́ ayàwòrán tí ń ya ètò yìí lọ́wọ́lọ́wọ́ bí ẹ ti ṣe ń wò nílé yìí. Kí Ọlọ́run Ọba aláwùrà bí kó jọ jẹ́ kí a jọ ní àjọṣepẹ́. Báwa bá wá wà ń bí, àwọn kan náà ni wọ́n fún wa láǹfààní àti jẹ́ ká máa wà ká máa hàn. Alákọ̀ọ́kọ́, ẹni tá àkọ́kọ́ kí lọ́jọ́ tòní, àwọn náà ni bàbá wa, bàbá wa, ọlọ́lá wa, aṣíwájú tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaji Abdulrazak Sefu Saka, àtàwọn àbúrò wọn Alhaji Musa Saka, àti àbúrò wọn bákan náà Alhaji Yakub Saka, àti gbogbo ohun tí ń jẹ́ àbúrò wọn àtẹ̀gbọ́n tí gbogbo wọn ń jẹ́ ọmọ bàbá wa olóògbé alọ́mọlẹ́gbàgbé, bàbá wa Sefu Saka Àríkọ́ṣe Super ní ìlú Àjàrà tó fi mọ́ Àjàṣẹ́. A máa ń wí bẹ́ẹ̀ kí ó lè yé dáadáa ni. Alhaji Sefu Saka Àríkọ́ṣe, gbogbo wa náà láti mọ̀ wọ́n bí ẹni mowó. Eléyìí kó máa jẹ́ ládá tí ó máa lọ bá bàbá ní sàárè, kí a sì padà pàdé lálìjánà Firdaus, kí Ọlọ́run Ọba kó fi ṣe sàárà fún ẹnìkọ̀ọ̀kan wa. A máa wá gbà á ládùúrà, àwa náà ó sì máa ṣiṣẹ́, kí Ọlọ́run Ọba kó gba iṣẹ́ náà ní ìbádà fún ẹnìkọ̀ọ̀kan wa. Atara wọn, a kí bàbá wa, aṣíwájú wa, ọ̀gá wa, elétò àgbà ní Sunna TV Yorùbá, bàbá wa Alhaji Adoctor Alhaji Abdulrahim Shitu Sani. Àwọn náà ni wọ́n jẹ́ olóòtú àgbà, àwọn ni wọ́n ó ṣètò bí ẹ bá sọ̀rọ̀ lérí nǹkan kan ní Sunna TV Yorùbá, ọwọ́ wọn ni yóò ti wáyé. Wọ́n sì máa wo kí ni ń lọ nígboro, kí ni ohun tí yóò máa jàǹfààní fún wa. Orí ẹ̀ ni àwọn àlùfáà, àwọn ìmáàmù wọn máa sọ̀rọ̀ lé lórí ní òrèkóòrè. Lẹ́yìn ìgbà tí a ti fi kíkí fún Ọlọ́run Ọba Tààlà, tá sì ti kí àwọn ẹni tí kíkí tọ́ sí, táwa náà sì ti ṣàfihàn ara wa fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa níwájú amóhùnmáwòrán Sunna TV Yorùbá yìí, ẹ jẹ́ ká wọ agbami ètò pẹ̀lú ìmọ̀ràn tá a ní fúnra wa lónìí lábẹ́ jégúnjégún ìmọ̀ràn òòjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò.
Tó ní abala jíngújíngú ìmọ̀ràn òòjọ́ ní ọjọ́ tòní, ẹ̀yin àwọn àtẹ̀m̀bẹ̀lẹ́, ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ táwa bá sọ ń bí yìí, ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tó ní làákàyè nínú ni. Ẹ ti mọ̀ Sunna TV Yorùbá dáadáa, ẹ sì mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tá a máa ń sọ bí kì í ṣe pé bóyá à ń ro orí à ń sọ̀rọ̀ jáde. Ọlọ́run sọ, Ànábì sọ ni. Kí ẹ wá wo ibi tá a fẹ́ gbé ìmọ̀ràn òòjọ́ tọjọ́ tòní yìí gbà. A sọ̀rọ̀ fúnra wa nípa àṣesílẹ̀. Kí ni ohun tí à ń ṣe láṣesílẹ̀? Ǹjẹ́ à ń fi nǹkan pamọ́ bí? Ǹjẹ́ à máa jẹ ayé àwọn ọmọ wa máyé? Ǹjẹ́ a rántí wípé bí agbára wa bó ti ṣe wà lánàá kọ́ ló wà lónìí, bẹ́ẹ̀ kí ó sì máa lọ? Ǹjẹ́ à rántí wípé bí iṣan wa ṣe le kókókókókó, mo lè gùnkè, mo lè sọ̀ lónìí, bẹ́ẹ̀ kọ́ ni yóò padà rí lọ́la, torí bẹ́ẹ̀ kọ́ ló wà lánàá? Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀ ńkọ́, ǹjẹ́ à ń gbìyànjú àti tọ́jú nǹkan lẹ̀ dá wọn mọ́? Ǹjẹ́ àjòyè òbí tó ṣe ká ní wípé yóò máa jẹ ayé báyìí, yóò sì máa sọ wípé òun ò rí bàbá kan fi nǹkan kan lẹ̀ fóun, torí náà ńkọ́ kí ọmọ kọ̀ọ̀kan lọ ṣiṣẹ́ nǹkan lẹ̀ dé rẹ̀? Ǹjẹ́ à ń gbìyànjú àti máa tọ́jú owó sílẹ̀ ká lè máa rántí wípé nígbà tágbára ò bá wá sí mọ́, ǹjẹ́ àjẹṣẹ́kù ni yóò máa padà wúlò fáwọn ọmọ wa, torí káwọn ọmọ wa kan má bàa di ọmọ ọlọ́mọ? Ní ohun tí a sì wá ń sọ yìí, bó ṣe lọ sọ́dọ̀ àwọn ọmọ, bẹ́ẹ̀ náà ló lọ sọ́dọ̀ àwọn aya. Ẹ̀yin náà mọ̀ wípé tóbìnrin ò bá rí ìtọ́jú bó ṣe tọ́ àti bó ṣe yẹ, àwọn obìnrin wa tí wọn ò bá rí ìtọ́jú bó ti tọ́ àti bó ṣe yẹ, ìgbà náà là ń sọ wípé àwọn ìyàwó wọn di aya aláya.
Kódà ọmọ pàápàá tí wọn náà tìka lára fúnra ara rẹ̀ bí ìtọ́jú ò bá tó bó ṣe yẹ, bó ṣe tọ́, a rí wípé ọmọ ó fẹ́ yan ẹlòmíì láàyò. Ó lè má jẹ́ bàbá o, ó sì lè má ṣe bàbá fún wọn, ṣùgbọ́n ọmọ ó gba tẹni tí bá ń nawọ́ sí jù. Ẹ jẹ́ kí a máa ṣe gbogbo nǹkan pẹ̀lú ìmọ̀ràn tí pé bóní ti rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. Bóní ti rí, ọ̀la ó lè má rí bẹ́ẹ̀. Torí náà ńkọ́, ẹ jẹ́ ká gbìyànjú ká máa ṣe gbogbo nǹkan láṣẹ sílẹ̀, ká máa tọ́jú nǹkan sílẹ̀ dọ́là, torí ilẹ̀ tí ó mọ́ lọ́la kò sẹ́ni tó mọ̀. Ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Ẹ jẹ́ kí a dá dúró bẹ́ẹ̀ torí àsìkò náà a ò rí ọjọ́ rẹ̀ mú solókùn. Ká tẹ̀síwájú níbi ọ̀rọ̀ ìwòsàn. Kí la ní bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí wọ́n gbé sókè lọ́hùn. Use love.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Sọ ẹ̀yin èèyàn wa tẹ́ ń bẹ nílé, ẹ kú dédé àsìkò yìí, kí ẹ sì kú bí ojú ọjọ́ ṣe rí. Ìlera òun náà ni oògùn ọrọ̀. Kí Ọlọ́run Ọba aláwùrábí kó má fi ikú tó yáwọ́ pa wá, kó sì má fi àìsàn fi gbé mi àti yín dè. Ẹ wò ó, ojoojúmọ́ náà la ó máa rán ara wa létí wípé ká kíyèsára, ká sì máa tọ́jú ara, torí àlàáfíà àgbà ni nínú ohunkóhun láyé yìí. Èèyàn wà tó jẹ́ wípé owó ń bẹ lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n kò lálàáfíà. Irú ẹni bẹ́ẹ̀, ǹjẹ́ ó lè ráyé gbé? Ǹjẹ́ ayé lè dùn? Ǹjẹ́ ó lè rádùn ayé? Irú ẹni bẹ́ẹ̀, ayé lè dùn lọ́dọ̀ rẹ̀ àbí kó rádùn ayé? La fi ronú lọ́jọ́ tòní wípé a ó tún sọ̀rọ̀ ka ìkan lára àwọn àìsàn pẹ́pẹ̀pẹ́ tí máa ń bá ọmọ ènìyàn wọ̀yá ìjà. Ara wọn lọ́jọ́ tòní òun náà ni inú rírun. Bàbá sì ń sọ̀rọ̀ nípa inú rírun, bí ṣe ń ṣe ọkùnrin bẹ́ẹ̀ náà ní í ṣe obìnrin, bí ṣe ń ṣe ọmọdé bẹ́ẹ̀ náà ní í ṣe àgbàlagbà, tó sì ṣe ká ní wípé ọ̀pọ̀lọpọ̀ wa a kì í sábà mọ ibi tí inú rírun yìí ti ń wá. Ẹlòmíì yóò máa dìrọ̀ mọ́ nǹkan míì, tó sì ṣe ká ní wípé nǹkan míì náà ni ihun tí ń fa inú rírun yìí. Àwọn àlùfáà wa Abu Rifada wọ́n yànnàná rẹ̀ fún wa láìpẹ́ yìí, tí a sì ní a ó fún wọn ní ẹ̀rọ gbohùngbohùn àti ayàwòrán kí ẹ̀yin tẹ́ ń bẹ lé kẹlẹ́ láǹfààní àti gbọ́ kí ni ohun tí máa ń fa inú rírun ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àti pé kí ni ohun tí a lè máa lò sí inú rírun, kí Ọlọ́run Ọba aláwòrábí kó ṣe ní ìrọ̀rùn. Jẹ́ tó bá rí bẹ́ẹ̀, bàbá wa Sheikh Abdulhakeem Abu Rifada, tí ẹ bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, amójú ẹ̀rọ wa, ẹ dákun, ẹ bá wa fún wa ní ààyè kí wọ́n lè dá sálámà yìí padà wípé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè nípa inú rírun. Inú rírun, oríṣiríṣi nǹkan ni ó lè fa inú rírun. Ìgbà míì wà, nǹkan oṣù obìnrin tí ó bá fẹ́ wá máa ń fa inú rírun. Ìgbà míì sì wà tó já sí pé tóbìnrin bá parí nǹkan ẹ̀, ó sì lè jẹ́ pé ńgbà míì bóyá ọgbẹ́ inú ńgbà míì máa ń jẹ́ kí inú máa run ẹlòmíì. Bákan náà, ìgbà míì sì wà tó já sí pé àhúngbó bá ń ṣe èèyàn máa ń fa inú rírun. Ó ti yé nísìn. Àwọn nǹkan tí ń fa inú rírun ó pọ̀. Inú rírun lásán náà sì tó wà lọ́tọ̀ fúnra ẹ̀. Ẹni tí a fẹ́ sọ yìí, í máa ń ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ inú rírun tí bá ti ń run èèyàn pẹ̀lú àánú Ọlọ́run. Òun náà ni pé á wá ewé àkókò, á gbo ewé àkókò yìí. Lẹ́yìn ìgbà tá a bá ti ṣìn ín dáadáa tí ó bá mọ́, á wá gbó sínú omi. A ní jẹ́ kómi náà kí omi gan kó pọ̀ àpọ̀jù ewé lọ. Ká jẹ́ kí ewé náà tó àti mọ ewé àkókò. Donc òun lá gbó sínú omi, á sẹ́. Tá a bá ti wá sẹ́, kó jẹ́ bí kọ́ọ̀pù kan, á lọ kánún díẹ̀ sí.
Ó dáa tó bá jẹ́ sí pé akọ kánún ni, àmọ́ tí a bá yẹn pé kò sásọ akọ kánún, bá yá sí pé kánún tá a fi ń sebẹ̀ náà nìkan náà ni ó bá wà ń bẹ̀, ká lọ̀ yẹn náà sí. Gbogbo ẹ̀ náà láti dánwò tí Ọlọ́run sì fàṣẹ sí. Ká wá sẹ́ kí òǹtọ̀hún kó mu pẹ̀lú ògo Ọlọ́run, èyí mọ inú yẹn tó lè máa rún lásìkò yẹn. Tí ó bá lo ewé yẹn bí mo ṣe sọ yìí, pẹ̀lú àánú Ọlọ́run, inú yẹn ó disappear, inshallah bi qudratillah. Now, nínú nǹkan tá a tún lè lò, òun náà ni pé ewé ewúro. Èèyàn ó gbó ewé ewúro láì ní fi omi sí. A bá ti sìn ín dáadáa, tó bá mọ́, á gbó, á wá fún omi tó wà nú ẹ̀, láwa bu oyin sí i, oyin gidi ni o, á bù sí i. Lẹ́yìn náà, á rò ó pọ̀ láàmú. Pẹ̀lú àánú Ọlọ́run, inú tí bá ń run èèyàn gbà yẹn yóò tú lẹ̀, inshallah bi qudratillah. Bákan náà, nínú nǹkan tá a tún máa ń lò fún inú rírun, òun náà ni pé téèyàn bá rí, èèyàn wá ẹyọ atare tó pọ̀, á wá atare, á yọ àwọn èèpo ẹ̀, á yọ ọ́ dànù. Ọmọ inú ẹ̀ gangan la fẹ́ lò. Ọmọ inú ẹ̀ tá a sọ yìí, á yọ ọ́ sí àwọn ibìkan, yóò pọ̀. Á wá wá òróró màálù. Òróró màálù, á lọ dọ̀ àwọn tí ń ta, tó máa ń pa màálù tà yẹn, àwọn alápatà tí wọ́n ń ta màálù. Á lọ ra òróró màálù ní ọ̀dọ̀ wọn. Á wá kó ẹyọ atare yẹn, á dà sínú ẹ̀. Á jẹ́ kó ṣe bí ijọ́ 5 síjọ́ 7 nínú òróró màálù yẹn. Á ṣẹ̀ṣẹ̀ wá wà kúrò. Ẹyọ atare yẹn, á tọ́jú ẹ̀ sílé. Inú bá ti ń run ẹnìkan, tá a bá mú bíi mẹ́rin àbí márùn fún, tó bá jẹ, pẹ̀lú àánú Ọlọ́run, inú yẹn yóò sáré kọjá, yóò sáré kúrò ńbẹ̀ ni láàrin ìṣẹ́jú mélòó kan. Ó ti yé nísìn, pẹ̀lú àánú Ọlọ́run. Donc àwọn kinní tí a sọ yìí, àwọn nǹkan tó yẹ pé èèyàn ti dánwò dáadáa ni, tọ́lọ́run fàṣẹ sí gan jiddan. Nínú àwọn nǹkan tí ń tún fa inú rírun, ara ẹ̀ náà ni a ti sọ tẹ́lẹ̀ pé àrùn gómọ ń fa, àrùn gómọ ń fa inú rírun dáadáa. Kódà nínú nǹkan tí wọ́n sábà fà á jù, àrùn gó ni. Ara ẹ̀ náà ni nǹkan oṣù bá ṣe sọ lẹ́ẹ̀kan. Tọ́yì ṣe rí wáyá sí pé tí nǹkan oṣù ni, tí èèyàn bá fẹ́ mọ, èèyàn bá fẹ́ lo ewé inú rírun sí i, lóòótọ́ gbogbo tí mo sọ wá lọ yẹn, àwọn tá a sọ yìí náà, gbogbo tí bá ti ń ṣe èèyàn, tá bá ti lo ewé náà sí, yóò dúró. Ó ti yé, yóò dúró. Donc àmọ́ tó bá yá sí pé inú tí ń run èèyàn tí nǹkan oṣù ni, à ń pe ewé kan ní ewé òówọ, wọ́n sì ń pè ní ewé òrúwọ. Ewé yìí, á gbó, a bá ti ṣìn dáadáa, tó bá mọ́, á gbó pẹ̀lú omi, á sẹ́, á mú. Pẹ̀lú ògo Ọlọ́run, inú yẹn kò sí bó ṣe lè le tó, yóò disappear bi idhnil hayyil qayyum. Bákan náà, tí ó bá yá sí pé a bá fẹ́ kí inú rírun tí mọ́ ń rún èèyàn lásìkò nǹkan oṣù, tá a bá fẹ́ kó dúró, ní tí èèyàn ó ṣe ni pé ewé ìpín, ewé ìpín tí wọ́n ń jọ sandpaper yẹn, èyí ń lálọ láàmú já, láàmú gbó ní gbogbo ìgbà. Tínú náà, tí nǹkan oṣù bá ti ń bọ̀, tó bá ti ń tàsìkò tí ń bọ̀, bóyá bá ti kú bí ọ̀sẹ̀ kan, ká mọ gbó ewé yẹn títí kó fi dé, ká sì mọ gbó, ká mọ mú, inú ẹ̀ ò ní run wá. Ó ti á mọ á ṣe bẹ́ẹ̀ yẹn, á mọ ṣe bẹ́ẹ̀ yẹn títí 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 débi pé gbogbo tí nǹkan oṣù bá ti ń bọ̀, á mọ̀ ṣe títí yóò ṣẹ̀ṣẹ̀ wá dúró dáadáa, yóò wá inú náà yóò ti wá balẹ̀ dáadáa, débi pé tí nǹkan a bá fẹ́ rí nǹkan oṣù nísìn, inú ò ní run wá mọ́. Bẹ́ẹ̀ ni, kódà gan tí inú yẹn bá ń bọ̀, tí nǹkan oṣù bá ń bọ̀ lásìkò yẹn, tí yẹn bá ń jẹ orógbó àti ẹyọ atare, ìyẹn ó ju orógbó kan sẹ́nu, yóò wá bu ẹyọ atare mélòó kan sí, yóò run méjèèjì, yóò mì tí ó mì. Pẹ̀lú ògo Ọlọ́run, tí yẹn bá ń ṣe bẹ́ẹ̀, gbogbo ohun tí ń jẹ mọ́ ọ̀rọ̀ pé inú run mi, n bá fẹ́ rí nǹkan oṣù, mo wà nú nǹkan oṣù, inú run mi, n bá parí nǹkan oṣù, inú run mi, àbí nǹkan oṣù mi ń yọ, àbí kinní kan, pẹ̀lú àánú Ọlọ́run, Ọlọ́run mọ́ lò sábàbí ẹ̀. Àwọn nǹkan tí yẹn wọ́n ń lò sáwọn nǹkan yìí kì í ṣe nǹkan rẹpẹtẹ pé ká lọ wá àwọn nǹkan tí Ọlọ́run sì máa ń fàṣẹ sí dáadáa. Àwọn kinní yẹn, àwọn nǹkan tí a máa ń lò sí àwọn inú rírun lóríṣiríṣi, òun nìyẹn. Donc Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Tó bá yá sí pé inú rírun yìí ó tún jẹ́ ọgbẹ́ inú, a tún máa ń lò lọ́nà míì. Lóòótọ́ a ti sọ ti ọ̀rọ̀ ọgbẹ́ inú tẹ́lẹ̀, a tún máa ń lo àwọn nǹkan míì fún inú rírun lọ́nà míì fún ọgbẹ́ inú. Ìyẹn ni pé tí a bá wá àgbagbà, àgbagbà yẹn kó má jẹ́ pípọ́n, á tó wá wá ọ̀gẹ̀dẹ̀ pàápàá, ọ̀gẹ̀dẹ̀ kóun náà má jẹ́ pípọ́n. Ọ̀gẹ̀dẹ̀ tá a sì wá kó jẹ́ àwọn ọ̀gẹ̀dẹ̀ tí Ọ̀gẹ̀dẹ̀ àbáláyé ló dáa jù, èyí tó máa ń pè ní gùnkókó, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì, àmọ̀rànbá, òun nìkan náà ní jẹ́ gbogbo yẹn. A bá wá àgbagbà àti ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n ń pè ní gùnkókó yẹn, gbogbo méjèèjì ò gbọ́dọ̀ tí ì pọ́n o, kó jẹ́ gbogbo ẹ̀ kó jẹ́ èyí tó ti gbó àmọ́ kó má ti pọ́n. Á wá gé e kéékèèké sínú omi, á tọ́jú ẹ̀ fúnjọ́ 3. Lẹ́yìn ijọ́ 3, á máa yọ omi náà mu pẹ̀lú ògo Ọlọ́run, inshallah bi qudratillah. Ọ̀rọ̀ pé bóyá inú run mí fún nǹkan oṣù àbí kinní kan àbí ọgbẹ́ inú àbí, inshallah ìyẹn ti kúrò bi idhnil hayyil qayyum. Àwọn tá a mọ́ ń lò sí inú rírun ó wà lóríṣiríṣi. Ọlọ́run yóò wà pẹ̀lú wa, yóò sì fún wa ní àlàáfíà, yóò jẹ́ gbogbo nǹkan tá a sọ, yóò jẹ́ kí gbogbo nǹkan tí a sọ yìí kó jẹ́ sábàbí ire fún ẹnì kọ̀ọ̀kan wa. Wallahu a'lam.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Tọ́ àdúpẹ́, àdúpẹ́ ọ̀pọ̀ òkun lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah lórí àǹfààní tí a tún padà rí gbà oníyebíye, bẹ́ẹ̀ ni pẹ̀lú ìyọ̀ǹda rẹ̀ láti ẹnu bàbá wa, ọmọ ìyá wa, àlùfáà wa, aṣíwájú wa, Sheikh Abdulhakeem Abu Rifada yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, ìmọ̀ náà kò ní jọba, ibi tí ìmọ̀ náà dé lónìí kò ní takú síbẹ̀, ọlá Wahidul Qahar. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń bẹ̀ nílé, àǹfààní oníyebíye òun náà ni ẹ jẹ yìí. Kí Ọlọ́run Ọba kó jẹ́ kí gbogbo eléyìí tí wọ́n sọ yìí kí arọ̀ kó rọ̀ mọ́, kí àǹfààní rẹ̀ ká lè jẹ́ ní oríkèéríkèé ara wa. Gbogbo nǹkan tá a bá wá gbọ́ níbẹ̀, bóyá ewé ni, bóyá egbò ni, tá a gbọ́ tó ń rú wa lójú, tá a sì fẹ́ béèrè, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn bàbá wa yìí ó ti wà ní wájú orúkọ wọn ní gbogbo ìgbà. Ẹ máa lákìyèsí dáadáa. Tẹ́ ẹ bá ti ń rí i pé à ń ṣe àfihàn àwòrán ìwòsàn, ẹ rí wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn àlùfáà wa yìí ń bẹ lábẹ́ orúkọ wọn lóòrèkóòrè. Tẹ́ ẹ bá sì fẹ́ pè wọ́n, ẹ gbìyànjú kó jẹ́ wípé ẹ máa sọ̀rọ̀ kalẹ̀ sí orí ìkànnì WhatsApp fún wọn ni, torí ẹ mọ̀ wípé àfà akọ́mọlẹ́kọ̀ọ́ ni wọ́n, wọ́n sì jẹ́ aṣíwájú àgbà ní ilé ẹ̀kọ́ yunifásitì Jamia ní ìlú Àjáwẹ́rẹ́ ní Plateau lórílẹ̀‐èdè Benin olómìnira tí à ń bẹ̀ yìí. Kí Ọlọ́run Ọba kó jẹ́ kí a rí èrè rẹ̀ jẹ, kó kàkún òṣùwọ̀n iṣẹ́ olóore fún ẹnìkọ̀ọ̀kan wa àtàwọn náà tá a mú wọn wá lóòrèkóòrè àtàwọn tí wọ́n gbé iléeṣẹ́ yìí kalẹ̀, kí ládàá rẹ̀ kọ́lọ́run má dùn gbogbo wa pátápátá àti gbogbo àwọn àlùfáà tí ń jíṣẹ́ Ọlọ́run níbí. Abala eléyìí tí gbogbo yín wá ń retí tẹ́ni ọjọ́ tòní, àwọn ó padà pè náà ni. Bẹ́ẹ̀ ni ẹ rí nǹkan pè sí, Ọlọ́run Ọba ó sì ṣe ìrànwọ́ lórí owó tá a fi ra káàdì tá a fi padà pè lórí ètò yìí lọ́jọ́ tòní. Ẹ jẹ́ ká lọ sí abala ọgbọ́n àgbà.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe.
Tọ́ èèyàn lè má lówó, ṣùgbọ́n táṣìírí ẹ̀ bá ti ń bò, ó ju níní owó lọ. Nígbà míì, a ó rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó míì tó jẹ́ wípé gbèsè náà ni owó tiwọn tí wọ́n ní. Ẹlòmíì ń lọ yáwó ní báǹkì tó fi ń jẹ́ olówó. Ẹlòmíì, owó olówó tó gbà lọ́wọ́ ọ̀rẹ́, lọ́wọ́ ẹbí káàkiri lòun fi ń jẹ́ olówó tiẹ̀. Ṣùgbọ́n táṣìírí èèyàn bá ń bò, ẹ wò ó ju olówó míì lọ jàre. Àfẹlẹ́ yìí àfiwọlé sí orí ètò Ẹwà Èdè ní abala ọgbọ́n àgbà tẹ́ ń retí. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń bẹ nílé, ọ̀rọ̀ tí a gbé wá lọ́jọ́ tòní, ìbéèrè ni arákùnrin yìí ó mú wá. Ó ní obìnrin òun tí àwọn jọ ń fẹ́ra tàwọn, tó sì ti bímọ, tó ti ṣàbíamọ fóun, ní ń bá òun wọ̀yá ìjà nílé wípé òun fẹ́ bẹ̀rẹ̀ sí ń lọ sí sport. Ẹ ti mọ ohun tá à ń pè ní sport, S O S P O R T lọ́dọ̀ àwọn Gẹ̀ẹ́sì, ó ti jẹ́ sports. Èyàn túmọ̀ sí wípé òun fẹ́ máa lọ ṣe massage, òun fẹ́ máa lọ ṣe gymnastic. Àwọn ẹlẹgbẹ́ òun, ọ̀pọ̀lọpọ̀ wọn ní ń bẹ lórí títì tí wọ́n wà nínú ẹgbẹ́ tí wọ́n ní kóòṣì. Kí là ń pè ní coach? Ìyẹn ní entraîneur tí máa ń kọ́ wọn ní báwo la ṣe na ìhà, báwo la ṣe ṣe báyìí, báwo la ṣe fapá, báwo la ṣe fatan fẹsẹ̀ fa gbogbo ẹ̀ tí gbogbo oríkèéríkèé ara yóò fi jí pépé. Arábìnrin yìí ní ń bá ọkọ ẹ̀ wọ̀yá ìjà nílé wípé kó fòun sílẹ̀, kó fòun láṣẹ kóun máa lọ sí irú àwọn àyè yìí. Àyè yìí kẹ̀dẹ̀ rèé, gbogbo wa náà láti mọ oríṣiríṣi ohun tí ń ṣẹlẹ̀ ńbẹ̀ lónìí. Lóde òní, ẹlòmíì ń lọ síbẹ̀ nítorí ìbàjẹ́, ẹlòmíì ń lọ síbẹ̀ nítorí kó lè rọ́kọ ní, ẹlòmíì ń bẹ ńbẹ̀ tó jẹ́ wípé nítorí kóun lè ṣalábàápàdé ìyàwó, àbí ká tẹ sọ wípé ẹlòmíì ń lọ nítorí ṣìnà. Ṣérú àyè bẹ́ẹ̀ ó wá tọ́ wípé kọ́kọ́ fún ìyàwó rẹ̀ láàyè níbi tóun pàápàá fúnra ara rẹ̀ kò sí, kó wá fún ìyàwó rẹ̀ láàyè wípé ṣé kó máa lọ? Arákùnrin yẹn wá láti wá béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ èyí tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n nílé wípé o, ìyàwó tòun ń bá òun jà nílé wípé ara tòun tí ò jí pépé dáadáa yìí, wọ́n ní kóun máa ṣe sport dáadáa. Bóun bá sì fẹ́ ṣe sport, òun ò lè máa dá sport yìí ṣe nílé. Ó wò ó pé ibi tí ìyá alágbájá àti ọ̀rẹ́ òun tàmẹ̀dò tí wọ́n ń lọ yìí, ibẹ̀ ló wò ó pé kí òun pàápàá kóun náà kó máa lọ ní kòríta ibì kan tí a fi orúkọ bo ibi náà láṣìírí. Ǹjẹ́ ó dáa wípé ìyàwó ilé kó máa wà níbi tí wọ́n ti ń ṣe sport, níbi tí ọkùnrin àtàwọn obìnrin wọn ti ń rò papọ̀? Ǹjẹ́ ó dáa wípé kí ọkọ kó gba ìyàwó rẹ̀ láàyè wípé kí irú nǹkan bẹ́ẹ̀ kó máa ṣẹlẹ̀ níbi tóun pàápàá ojú rẹ̀ ò tó? Kódà àti ẹ̀ rí débi wípé máa ń ṣẹlẹ̀ débi wípé kóòṣì ni yóò máa padà wá gbé arábìnrin, àwọn arábìnrin mìíràn nínú ilé wọn. Kóòṣì ni yóò tẹ̀tẹ̀ yóò máa fi kẹ̀kẹ́ tiẹ̀ àbí mọ́tò tiẹ̀ fi máa wá gbé àwọn ìyàwó níyàwó yìí láti sọ pé òun ń gbé wọn lọ sí ààyè ibi tí àwọn ti lọ máa ṣeré ìdárayá tá à ń pè ní sport. Ẹ má ṣì mí gbọ́, sport ibi tá a ti lọ nìyẹn. Jẹ́ nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tí a ó pè tá a fi wọlé lórí ètò ìlọ́sàn tòní, òun náà ní 56 44 39 71. Ẹ wò lójú amóhùnmáwòrán yín lẹ́sẹ̀kẹsẹ̀ níbí, ẹ máa wò ó. Yuslov, ẹ bá mi gbé nọ́mbà náà síbẹ̀, 56 44 39 71. Láìpẹ́ láì jìnnà lórílẹ̀‐èdè Benin, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ bíbí Benin àbẹ́yìn tí ẹ jẹ́ ọmọ bíbí ìlú mìíràn tẹ́ ẹ fẹ́ máa pè wá lórí àwọn ètò wa, àbẹ́ tí ẹ náwọn èèyàn tẹ́ ẹ fẹ́ máa pè lórílẹ̀‐èdè Benin, ẹ mọ̀ wípé ìlú tí ò bá ti sófin kò sẹ́ṣẹ̀. Bófin bá sì ti délùú kan, ó di dandan wípé kí a máa tẹ̀lé òfin ọ̀hún ni. Àwọn elétò ní orílẹ̀-èdè Benin wọ́n ní bẹ̀rẹ̀ láti oṣù tí a wà nínú rẹ̀ yìí títí lọ di oṣù tí ń bọ̀, wọn yóò ṣe ní dandandan ní ọ̀ranyàn fún gbogbo ẹni tí ó bá pe ra wọn lórílẹ̀‐èdè Benin yìí àbí láti òkèèrè wípé lẹ́yìn ìgbà tá a bá tẹ kóòdù +229 tá a mọ̀ sí +229 yẹn darí 01 0 1 kan wà tá a gbọ́dọ̀ máa fi kún gbogbo ohun tí ń jẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lórílẹ̀‐èdè Benin. Ṣé gbọ́ bí mo ṣe ń wí? Gbogbo ohun tí ń jẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lórílẹ̀‐èdè Benin láàrin oṣù yìí títí lọ dóṣù tó ń bọ̀, wọ́n ní àwọn ò ṣe ní ọ̀ranyàn débi wípé bẹ́ẹ̀ bá ń pè wá, tẹ́ ẹ̀ bá ti fi 01 yẹn sí iwájú, kò ní lọ. Ṣùgbọ́n títí di ìsìn, nírú ọjọ́ òní yìí ní ìsìn, ẹ lè pè wá lórí 56 44 39 71. Bẹ́ẹ̀ náà bá tún fi 01 56 44 39 71 sí, á wọlé. Nọ́mbà náà, ẹ bá wa gbé sí ojú amóhùnmáwòrán kí àwọn tí wọ́n wà nílé ká lè láǹfààní àti pè wá kí ètò náà kó lè bẹ̀rẹ̀ ní sẹpẹ́. Ǹjẹ́ ó dáa kí ìyàwó kó máa bá ọkọ rẹ̀ jà lórí pé òun fẹ́ máa lọ sport, òun fẹ́ máa lọ sí sport, kó wá jẹ́ wípé ọkọ rẹ̀ nítorí pé òun wo kí ni ohun tó lè tibẹ̀ yọ, ó kọ̀, kí ìyàwó wá ní òun bínú, ìyàwó wá ní òun bàjà wípé kò fẹ́ràn tòun ní, kò fẹ́ràn tòun ní. Ó sì ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àbúrò tiẹ̀ táwọn ń lọ, àwọn àbúrò rẹ̀ tó jẹ́ wípé ilé ọkọ làwọn náà wà, ọkọ tí wọ́n gbà wọ́n láàyè wípé kí wọ́n máa lọ. Àfi sùúrù. 56 44 39 71, òun náà ní ojú òpó tí ẹ bá wọlé lọ́jọ́ tòní. A ní ẹnì kìíní ní ojú ìlà.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àkú ojúmọ́, àkú dédé àsìkò yìí o.
Kò ṣe o bàbá.
Orúkọ yín?
Muhammad Anas.
Muhammad Anas.
Naam.
Láti Ẹ̀pẹ́ kọ́nù ni.
Insha Allah.
Naam, masha Allah.
Gẹ́gẹ́ bí ètò tí ẹgbẹ́ wa.
Naam.
Ọlọ́run ó ṣàánú wa.
Àmín, àmín, ẹ ṣé.
Kò tọ́ fún ìyàwó ńlé kó sọ pé òun lọ sí sport.
Naam.
Tó bá ṣe sport, kó ṣe sport nílé ẹ̀.
Kò ṣe sport nílé ẹ̀.
Tó bá yẹ pé ibi tí obìnrin kan ló wà ń bẹ̀ tó fẹ́ máa ṣe pẹ̀lú ara wọn ni, ó jáza. Àmọ́ pé ọkùnrin ló fẹ́ máa jẹ́ mùṣírì fún wọn, tó fẹ́ máa gidi wọn, kò wọlé, wàdà haram.
Ọ̀dà, ọ̀dà.
So tó bá dàbí nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ náà ni má padà ti bẹ̀ ṣẹlẹ̀.
Àbí.
Fọ́nà bá kó fowó ní gbogbo wa.
Àmín ya rabbal alamin.
So ìyàwó yẹn kò gbọdọ̀ bínú pé ọkọ ẹ̀ mà náà kú pé kó lọ síbẹ̀, kò gbọdọ̀ bínú.
Ọ̀dà.
Àti pé ìbọn ti sọ ayédèrò kó ra gbogbo àwọn iṣẹ́ náà sílé fún kó máa ṣe fún rẹ̀.
Ó lè ra gbogbo ohun tó jẹ́ irinṣẹ́ sport ní sílé.
Sílé fún kó máa ṣe.
Náà, masha Allah.
Ọlọ́run kó máa ṣe.
Ọ̀dà, àmín, ẹ ṣeun.
Ok, asalaamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ bá kí gbogbo àwọn tí ẹ pẹ́. Naam. Tó ohun tí bàbá wa alàgbà Muhammad Anas wọ́n sọ síbí náà ni wípé kí Ọlọ́run ọba kó bo arákùnrin náà láṣìírí láti ra ẹ̀hún tí yóò jẹ́ ohun èlò irinṣẹ́ tá lè máa lò láti lè máa ṣe sport nílé. Tó bá sì wá jẹ́ni tí owó ó fẹ́ rí lọ́dọ̀ rẹ̀ tí àṣírí náà ò bò dáadáa ńkọ́? Ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, salamu alaykum. Asalaamu alaykum.
Wa alaikum salam.
Ẹ kú dédé àsìkò yìí o.
Àwa nìyẹn.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá?
Àti Àgbótò ni.
Láti Àgbótò, orúkọ yín, alhaja?
Rahimot.
Alhaja Rahima. Naam, láti Àgbótò nílùú Àjàrà.
Bẹ́ẹ̀ ni.
Naam, ẹ ṣeun.
Kò yẹ kó lọ èsìpọ̀ ẹ̀rùn.
Ah, kò yẹ kó lọ sport náà.
Palipali obìnrin ọ̀dẹ̀dẹ̀ ọkọ pẹ̀lú ìyàwó, kò yẹ kó lọ.
Ah.
Ó yẹ kó máa ṣèsìpọ̀ ẹ̀ lé ni.
Àbí?
Ó yẹ kó máa ṣèsìpọ̀
Ìgbà tó sì wá jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ilé mìíràn náà là ń rí nírú àwọn nǹkan bẹ́ẹ̀ náà lòun náà fi ń wò ó. Ó láwọn
Náà òun ò lè wọ ẹlòmíì.
Àbí?
Náà ó lè wo iṣẹ́ ẹlòmíì fi ṣèṣe ní ọkọ̀ láyé.
Masha Allah.
Ìtìyẹ ló fẹ́ mọ̀. Ọkọ bá kọ́kọ́ kọ̀ ni. Kó ó máa ṣèsìpọ̀ ẹ̀ lé ní gbangba ilé ẹ̀, kó máa lọ kó máa bọ̀.
Àbí?
Bẹ́ẹ̀.
Tó bá ti ń rìn lásán, support.
Ó ń ṣèsìpọ̀ náà ni.
Masha Allah.
Assalamu alaikum.
Wa alaikum salam, ẹ ṣeun, ẹ bá wa kí gbogbo àwọn tìlú Àjàrà pátá. Naam, ẹlòmíràn tún bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ jẹ́ kí àtúgbòhun tiwọn náà ká tó lè máa tẹ̀síwájú. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam, ọlá inú kan.
Báwo lẹ ṣe o?
Alhamdulilayi, ṣọlá inú kan láti Congo nù ni.
Ọlá inú kan ni, láti ní kó wọlá inú kan ni o.
Masha Allah, ọjọ́ náà tó mẹ́ta.
Ọjọ́ kan kù, ọjọ́ kan kù.
Naam, láti Pointe Noire, gbogbo àwọn Pointe Noire ńkọ́?
Wọ́n wà dáadáa, wọ́n náà kí n.
Kí lójú ọjọ́ lọ́hùn báyìí, sójò ń rọ̀?
Òjò yín ń ṣú lọ́lọ́ báyìí ni, kò tí bẹ̀rẹ̀ sí rọ̀, yín ṣú náà ni.
Ah, torí inú ọyẹ́ làwa wà ń bí yìí dáadáa o.
Àwọn òjò làwọn lọ́dọ̀ tó wá ń bí, òjò wà lọ́dọ̀ tó wá ń bí, tí kò ní òǹkà.
Masha Allah, Masha Allah, ọ̀rọ̀ nù ni ó lọ́jọ́ tòní.
Ó ti rọ̀, ó ti rọ̀ láàárọ̀ yìí báyìí, yóò tún rọ̀ láṣàlẹ̀ rẹ̀ pa ní.
Insha Allah, ọ̀dà, ọ̀rọ̀ nù ni.
Mi jẹ mò ń wọlé, kódà mo jáde tẹ́lẹ̀, mò ń wọlé ní sinimá mi tí ì gbọ́ ètò náà dáadáa, àmọ́ mò ń gbọ́rọ̀ ìsúpọ̀ ìsúpọ̀ ṣá mò ń gbọ́.
Ẹ pé ṣé ó tọ́ wípé kí ìyàwó ilé kó máa bá ọkọ rẹ̀ jà lórí pé kò fún òun láàyè, kò fún òun láṣẹ láti lè máa lọ sí sport? Sport tá à ń sọ yìí, òun náà ni wípé ohun tí máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa àti níbòmíì ní ọjọ́ ọ̀sẹ̀ àbíjọ́ Sátidé, káwọn èèyàn kan jí nídàájí kan kóra wọn papọ̀ pé àwọn ń ṣẹgbẹ́, pé àjọ ń wà láàfíà fúnra ara wa, à ń ṣe sport, kíyàwó ilé sọ pé òun fẹ́ wà níbẹ̀, tó sì jẹ́ wípé ọkùnrin ibẹ̀ òun ni coach wọn.
Nítorí sport mo fi fẹ́ wálé ni.
Masha Allah.
Nítorí sport mo fi fẹ́ wálé ni.
Ọlá pé ó lọ sílé odò tó wọ́n sì ní kó gbìyànjú kí sport pọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, pé ọ̀rọ̀ rẹ̀ kò gba egbògi olóró, kò gba drug, kò gba comprimé.
Ọlọ́run kó bo ọkọ ẹ̀, Ọlọ́run kó bo ọkọ ẹ̀ láṣìírí. Kó ra àwọn kẹ̀kẹ́ sílé fún.
Kẹ̀kẹ́ ìdúró tá à ń dúró wà.
Kó ra kẹ̀kẹ́ sílé, kọ́mọ wà á, kọ́mọ èyí bó ti sọ ayé dẹ̀rọ̀, kọ́mọ wà á nulẹ̀. Tí a bá ti tọ́lọ̀ bá ti kẹ́ wọn, tí a bá ti kọ́lé, kó máa yí káàkiri ìgú mẹ́rin agbolé wọn inú kò tí wọn, kó máa yí ìgú mẹ́rin káàkiri, kó máa yí káàkiri.
Ohun tó ń rò ni pé béèyàn bá ń rìn lásán kì í tí ì tó ohun tí ó lè jẹ́ kí òógùn kó jáde lára, bí ìbá ṣe pé ká dáhùn dùbúlẹ̀, ká bá òun tẹ ìhà, ká bá òun tẹ̀gbẹ́.
Ó náwó nǹkan mi, ó náwó nǹkan mi nínú yẹn.
Àbí?
Ó náwó nǹkan mi nínú yẹn. Kí a máa tẹ ìyàwó mi mọ́lẹ̀, kí a máa tẹ mọ́lẹ̀ ní sport, ọkùnrin mi máa tẹ mọ́lẹ̀ àbí báwo?
Ah, bóyá àníyàn wọn ní innamal a'malu binniyat, àníyàn ti ṣíwájú iṣẹ́. Ìgbà tó jẹ́ wípé òun ń rò lọ́dọ̀ tiẹ̀ pé àníyàn tòun tóun bá lọ bẹ̀ ni pé kára lè jí pépé.
Ráwọ̀rọ̀ olè yìí ni, ráwọ̀rọ̀ olè yìí ni, ráwọ̀rọ̀ olè yìí ni.
Ọ̀dà ọ̀dà.
Mo ti gbọ́ lẹ́nu ọ̀kan nínú àwọn bàbá lórí Sunna TV náà ní ọ̀dà pé ìmọ̀ọ́mà takẹ́kọ̀ọ́ ló ṣe wáàsí náà.
Kí ni wọ́n wí?
Pé ìjọ tìmọ̀ṣe wọ́n mọ̀ kó ṣòkòtò, ìyàwó mọ̀ kó ṣòkòtò sẹ́yìn, wọ́n mọ̀ kó gbogbo ẹ̀ sẹ́yìn, wọ́n mọ̀ láwọn ilé ìsìnkú ìsìnkú òun lẹ́ lọ, ìsìnkú ọ̀rọ̀ òun lẹ́ lọ. Èmi lè gbá fúyàwó tèmi o, lè gbá fúyàwó tèmi, ìsìnkú òun lẹ́ lọ.
Àbí?
Ẹ jẹ́ ìsìnkú nílé, ẹ jẹ́ ìsìnkú nílé, ìdú bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà.
Tó bá ọba wà ní yàrá rẹ̀ gan apá tó bá òun lọ òkè ló ń lọlẹ̀, òun lọ òkè lọ pọ̀ tó ń mú ẹsán wà lásán ó làágùn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹjọ́ wa ni wọ́n kó di káàkiri kẹ́ máa lọ pẹ́ lọ ṣe pọ̀, ẹ máa lọ yí lẹ̀, wọ́n máa tẹ̀, wọ́n máa tẹ̀, wọ́n máa tẹ̀, wọ́n máa tẹnu, wọ́n máa tẹ̀ yìí àti ní ẹ̀sìn síwájú bí tí kàtí máa bẹ̀rẹ̀ náà nìyẹn.
Wàláhì.
Èmi lè gbá òkú padà sílé.
Ọ̀dà, kó padà sílé. Ọ̀dà, ẹ ṣeun. Ẹ bá wa kí gbogbo àwọn ti Pointe Noire. Naam. Ẹlòmíràn tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ní àwọn ó dá sétò yìí dáadáa. Ta ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Salamu alaikum. Salamu alaikum. Asalamu alaikum ti rebete. Bẹ́ẹ̀ ni ohun tí à ń sọ̀rọ̀ lé lórí òun náà ni ohun tí ń ṣẹlẹ̀ ní àwùjọ wa. Ẹ̀yin èèyàn wa, ohun tí ń ṣẹlẹ̀ láwùjọ wa gbogbo wa náà ni a ti mà dáadáa. Ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a dá wọn lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Salamu alaikum. Asalamu alaikum. Wa alaikum salam. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Wa alaikum salam wa rahmatullahi.
Láti ìlú Saudi ni o.
Ah, masha Allah. Ẹni wa wò ń Saudi.
Lágbára tọ́lá ọ̀hún ẹni mò ń wo ètò báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí ni mo
Masha Allah. Ṣé orí Smart TV lẹ́wà àbí orí tẹlifíṣọ̀n lásán lẹ ti ń wò wá báyìí àbórí YouTube?
Wọ́n fi kinní yẹn ránṣẹ́, mo dẹ̀ wọnú ẹ̀ ni mo fi ń gbọ́ yín.
Masha Allah. Orúkọ yín àti ibi tí ẹ wà ní Saudi gangan.
Ìlú Mọ̀dínà ni èmi wà, mo wà ní Jamia Islamiyah, mo jẹ́ ọmọ Kétu.
Ọmọ Kétu, orúkọ yín?
Ó kọ́ mi ní Alhaji Abdul Rasheed Bunyamin Arepa Babatunde, no waste time, Ọlásùnkànmí.
Alhaji Abdul Rasheed Súnkànmí.
Naam, Arepa.
Naam. Ó dá inú wa dùn, ayọ̀ wa kún láti gbọ́ wípé ẹ̀ ń bẹ nílùú Madina lọ́wọ́lọ́wọ́. Ètò náà bí ṣe máa ń wáyé ní gbogbo ọjọ́ ajé ní dédé àsìkò yìí ni ẹ gbìyànjú kí ẹ bá wa pín fún oríṣiríṣi àwọn mùsùlùmí àti pàápàá àwọn elédè wa tí wọ́n jẹ́ Yorùbá tí wọ́n wà ní ilẹ̀ Saudi kí ètò náà kó lè tẹ̀síwájú dáadáa.
Alhamdulilayi, a máa ń gbọ́, kódà àwọn ọmọ Sàkété, ọmọ Kétu ń bí, a máa ń wo, a máa ń gbọ́ gbogbo bẹ́ẹ̀ tó ń ṣe lọ lọ́dọ̀ yín bẹ́ẹ̀.
Masha Allah, ẹ ṣeun, jazakumullahu
Àwọn àfáà wa lè ń gbé wá lórí ètò, a sì ń gbádùn wọn.
Àbí Ọlọ́run ó jẹ́ kí gbogbo wa.
Náà mo fẹ́ dá sí ọ̀rọ̀ ìyàwó tí ń lọ ẹ̀spọ̀ ni.
Naam, ẹnì ṣó.
Kò sí nínú ṣẹ̀ríà kí ìyàwó máa ti torí sport bọ́kọ ìjà, torí pé ibi tí ń lọ ṣe sport, ibi tó wà haramu ni. Àwọn ọkùnrin yóò máa pàdé àwọn ọkùnrin lóríṣiríṣi bẹ́ẹ̀, àwọn ọkùnrin náà sì máa rí bóun náà ṣe ń bó ṣe ń sáré. Ohun tó sì jẹ́ ẹ̀tọ́ ọkọ kò gbọ́dọ̀ fi hàn ọkùnrin míì.
Ohun tó jẹ́ ẹ̀tọ́ ọkọ kó má fi hàn
Ayé sì ti òyìnbó ti sayédẹ̀rọ̀ nísìnyí, gbogbo sport tóbìnrin ó bá ṣe inú ilé, kó máa ṣe inú ilé pẹ̀lú ọkọ ẹ̀.
Naam, ohun tí ẹ̀ ń ṣàlàyé yìí, ó dáa wípé kí ẹ tó yànnàná rẹ̀ díẹ̀ fún wa. Kí ni ohun tí ẹ̀ ń pè ní Àṣírí àbí ẹ̀tọ́ ọkọ tí ń ṣe é hàn, tí ń fi hàn ní ẹ jẹ́ yànnà náà fún wa gẹ́gẹ́ bí ẹni tí ó wà ní ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ Saudi.
Naam. Jazakumullahu khairan. Ohun tí à ń pè ní àwọn ẹ̀tọ́ ọkọ, ohun tí à ń pè ní àwọn ẹ̀tọ́ ọkọ, òun náà ní àwọn òhòhò ara obìnrin.
Ìhòòhò obìnrin ó bẹ̀rẹ̀ láti ibo?
Ìhòhò obìnrin ó bẹ̀rẹ̀ láti bí ojú ẹ̀ náà ni. Gbogbo ọwọ́ àtẹsẹ̀, tá a bá fẹ́ sọ sẹ̀ríà, gbogbo ọwọ́ àtẹsẹ̀ yìí kẹ́nà ọwọ́ ẹ̀ kò gbọ́dọ̀ máa fi hàn.
Masha Allah.
Ó gbọ́dọ̀ máa fi gbogbo àwọn kinní yìí, gbogbo bí tó bá ti ṣe ẹ̀ṣọ́ sí, ọkọ nìkan ló gbọ́dọ̀ máa fojú wo bẹ̀, ọkùnrin mi ò tún gbọ́dọ̀ máa fojú rí mọ́.
Masha Allah. Ọ̀dà àgbọ́yé.
Ẹ bá wa sọ fún obìnrin náà pé kó ṣe sùúrù, kó jókòó sílé ọkọ ẹ̀, ilé ọkọ ẹ̀ ní kó máa ṣe sport, kó ṣàdúrà fọ́kọ rẹ̀, kó ra nǹkan sport sínú ilé fún un.
Masha Allah. Ọ̀dà àgbọ́yé. Naam, ẹ ṣeun, jazakumullahu khairan.
Gbogbo màsáàjì tí ó sì máa rí níbi sport, kí ọkọ ẹ̀ máa ṣe fún un nínú ilé.
Àbí kí wọ́n jọ máa ṣe
fún ara wọn ní sport lọ.
Gẹ́gẹ́ bí ẹlẹ́tọ̀ọ́ ara wọn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́tọ̀ọ́ ara wọn, hādhā huwa afdal, òun ló fi dáa jù, ló fi lọ́lá jù.
Naam, naam, tayyib.
Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alayka salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Wa ila liqa. Naam. Tó àdúpẹ́ lọ́dọ̀ àwọn ọmọ ìyá wa yìí, Abdulrasheed Sunkami Babatunde láti ilẹ̀ Madina. A pè wá láti ilẹ̀ Madina, wọ́n sì farabalẹ̀ dáadáa, wọ́n fi bá wa sọ̀rọ̀. Inú wa dùn, ayọ̀ wa kún. Tá a bá tó ráwọn mìíràn láti ìlú Madina náà bákan náà, a ó tún gba, inú wa ó dùn, ayọ̀ wa ó kún náà ni. Kódà láti ìlú Maka, ìlú Jeddah, gbogbo àwọn ìlú tí ń bẹ ní ilẹ̀ Saudi lọ́hùn-ún. Bí ẹ bá lè máa ṣe ìgbìyànjú àti lè máa pín líǹkì yìí, ìyẹn lìyẹn tó jẹ́ ti ètò yìí pàápàá àtàwọn ètò wa mìíràn tá a tún ní, tí ẹ lè máa fi ìmọ̀, òye, ọgbọ́n, làákàyè, ẹ̀kọ́ tẹ̀ ń lọ kọ́ọ̀nì tẹ́tù máa fi jẹ́ káwọn èèyàn ká lè máa mọ̀ wípé o ohun tá à ń ṣe yìí sẹ̀ kì í ṣe pé bóyá ọgbọ́n orí. Gbogbo àwa tá a sì ń dá sétò yìí náà, a rí wípé ọlọ́pọlọ pípé, onílàákàyè pípé ó pọ̀ jù nínú wa náà. Lọ́kàn wa fi balẹ̀ wípé eléyìí tá à ń ṣe yìí o, Ọlọ́run ọba làwùràbí tó ní wá tó sì lètò náà, òun náà ní tó kọ ètò rẹ̀ ló ń jẹ́ kí gbogbo ẹ̀ kó máa dùn, kó máa dán, kó máa rí bó ṣe ń rí yìí. Ẹlòmíràn tún bẹ ní ojú okùn náà lọ́hùn. Sálámù alaykum.
Wa alaikum assalam.
Ẹ kú dédé àsìkò yìí, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Abdulkawi Tijani.
Abdulkawi Tijani. Naam, láti
Àpápá.
Láti Àpápá nílùú Kútọ̀nù.
Bẹ́ẹ̀.
Kí ni ìmọ̀ràn tẹ́yìn ní tẹ́ gba arákùnrin náà?
Ọlọ́run kó ṣàbàlẹ̀ wa.
Àmín.
Ó sì jẹ́ kí Islam kó ilẹ̀ dákúlẹ̀ nìkan wa.
Àmín ya Rabb.
Obìnrin tí ń lọ bọ̀ ń darẹ̀ láàmú ni.
Masha Allah.
Láì ìbáṣepọ̀ ọkùnrin sóbìnrin tá à ń ṣe inú ilé tó jẹ́ súnà, ó jù sọ́ọ̀tì lọ sí gbòòrò.
Masha Allah.
Tó bá ka tó ka sókè, tó ka sílẹ̀, tó gbẹ tó tó gbẹ tó sì. Ìṣòro ìyàwó ẹ̀ tó lọ.
Àbí?
Bẹ́ẹ̀ kò sí bí ọkọ bá pẹ̀ tó ẹ̀ tí ń gba gbogbo àti ń gbèsè lára gbogbo à ó ti tẹ̀síwọ̀n.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Masha Allah.
Obìnrin yẹn kó palẹ̀ mọ́ gbogbo ẹrù ẹ̀, kó padà sílé ọkọ ẹ̀, kó máa ti sọ̀rọ̀ lé ilé ìfọwọ́ pẹ̀lú ọkọ.
Ẹ ṣé ẹ sì wá rò wípé eré bẹ́ẹ̀dì à ń ṣe sport ibẹ̀ yẹn, sport tọ̀ mà ní, ṣùgbọ́n a sport pé kára tún jí lọ́tọ̀ ni, tá a sáré, tá a làágùn dáadáa sára yìí, ọ̀tọ̀ tó nìyẹn náà o.
Àgbọ́yé. Ẹ̀kọ́ máa tó máa ṣe fáwọn olè pọ̀ náà ọmọ kó sáré kiri ẹgbàá pọ̀ kó sáré gbàgbádé ọ̀nà ọmọ.
Ọ̀dà ọ̀dà, jazakumullahu khairan. Ẹ bá wa kí gbogbo àwọn àti Àpápá ní Kútọ̀nù.
Gbogbo ọgbọ o.
Naam, assalam. Alaikum salam. Tó ọ̀rọ̀ yìí lọ́jọ́ tòní, bí àwọn èèyàn wọ́n ti ṣe ń rí yìí, mo rò wípé ẹ̀yin tí ẹ wà nílé, pàápàá ẹ̀yin tí ẹ lọ́rọ̀, ẹ ti rí wípé kò sábòsí nínú ohun tí a jọ sọ nílẹ̀. Ṣùgbọ́n àwọn míì wà tó jẹ́ wípé ní ìgbà tí wọ́n gbọ́rọ̀ yìí, wọ́n ní à kí ló burú bẹ́ẹ̀ ní ìgbà tí obìnrin bá ti mà wípé ilé ọkọ lòun wà, tó sì ti mà wípé bóun ó bá lọ spa, òun ó bora dáadáa. Ẹ̀yin tẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, jẹ́ ká dá yín lóhùn. Sálámù alaykum.
Wa alaikum salam bàbá.
Naam, ẹ kú dédé Ẹ̀yin Rahima.
Ẹ̀yin náà mo padà. Ẹ̀yin náà mo padà wá.
Naam, ẹ̀yin náà lẹ padà wá láti Àgbótò.
Wọ́n tó lè lọ ọ̀pọ̀lọpọ̀ náà.
Gbọ́dọ̀ máa lọ ìsìpọ̀.
Ọkọ náà
náà ti dá ní. Ó máa ń pèsè káà lóyún ṣe. Á gbọ́ ọmọ tó máa lọ kó tó máa bọ̀.
Àhá, àwọn àkọ́kọ́ náà.
Wọ́n tó gbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ náà.
Ohun tó wá ṣẹlẹ̀ ni pé ọkọ ní kò sóhun tó ṣèwọ́n, pé àlàáfíà lòun wà, ara tòun jí pé pé bíi ti use love, pé òun ọkọ òkan òun pẹ̀lú sport kan, pé iṣẹ́ tòun.
Àmọ́ kò dá kò gbọ́dọ̀ lọ. Ìyàwó tó wà ní ọkọ kò lè lọ ìsìpọ̀.
Àbí?
Ọ̀rọ̀ nǹkan burúkú ni. Kò dáa.
Ṣé obìnrin tí ò wá sí ilé ọkọ ńkọ́? À ń sọ ti ilé ọkọ àti gbọ́n yẹn èyí tí ò sí ilé ọkọ náà, ṣé ó dáa?
Ẹ ọ̀rọ̀ ẹ̀ tí wọ́n kọ́ ọlọ́run ni.
Kí la wí?
Òun ni wọ́n kọ́ ọlọ́run ni.
Yóò lọ lọ́kọ lọ́hùn ni.
Owó bá ìṣètò ilé ọkọ.
Ẹ yóò lọ lọ́kọ lọ́hùn ni.
Owó ọkọ nílé òun.
Ẹ ṣé ẹ
Àmọ́ ọ̀pá wà ní ọkọ. Kò dáa.
Ẹ ṣe sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tó jẹ́ wípé wọ́n wà ní ọkọ, wọ́n sì ń lọ nígbà táníyàn wọn dáa, ó sì ń jẹ́ ṣíṣe.
Àníyàn wọn da àtà.
Náà.
Irọ́ ni.
Irọ́ ni.
Wàlá irọ́ ni. Àwọn ilé ènìyàn kọ́kọ́ tẹ̀lé wọn lẹ́yìn tí Yorùbá gbọ́. Ìtẹ́lẹ́sẹ̀ ní ìgbọ̀nra nípa òsì ìyẹn mọ́.
Ọ̀dà, ẹ ṣe.
Ìyẹn mọ́.
Ọ̀dà, ẹ jẹ́ ká tó fún àwọn mìíràn ní ọkùn náà kí.
Àwọn
Aleykum salam. Ha, ọ̀rọ̀ yìí lọ́jọ́ tòní, ó sọ sí mi lẹ́nu o, kódà ó bóyin sí. Ṣé ká sọ wípé ààyè tá a ti ń lọ ṣe sport yìí, èyí náà ti kún àwọn ààyè tí kò tọ́, tí ò lẹ́tọ̀ọ́ wípé ọmọlúwàbí gbọ́dọ̀ máa lọ, tó o bá fẹ́ jẹ́ ọmọlúwàbí rere, pàápàá tó o bá jẹ́ obìnrin tí o sì rántí wípé bó o bá fẹ́ wà nílé ọkọ, ó wà nílé ọkọ lẹ́ni tí ọkọ pàápàá tó fẹ́ fẹ́ ọ yóò rí ẹ ní ìmúra dáadáa? Torí á tiẹ̀ nira tá a bá ní à ń lọ sport náà pàápàá, á nira wípé ká máa dé ìjáàbù lọ sọ pé à ń ṣe sport. Àbí mò ń ṣiwùn ni? Ṣé èèyàn lè dé ìjáàbù bí? Àbí kó lo niqab, ìyẹn voile, eléyìí tí a fi ń ṣe ẹlẹ́hàá tá a fi ń bojú ni? Ǹjẹ́ èèyàn lè ṣe yẹn nísìnyí kó wá sọ pé òun lọ ṣe sport bí? A jẹ́ wípé bí mo bá gbọ́ yín yé dáadáa, ẹ̀ ń sọ wípé àwọn àyè yìí, àyè tó lè rọrùn bí ilé ijó, bí ilé ọtí, tó lè rọrùn sí ṣìnà ṣíṣe, òun làwọn nǹkan báyìí jẹ́. Tí mo bá ṣì, ẹ lè là mí lọ́yẹ̀. 56 44 39 71, òun náà ní ojú òpó tí àwọn èèyàn ń gbà wọlé tí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ohun tí à ń sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ tòní, tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo ní 56 44 39 71, òun náà ní nọ́mbà tí ẹ lè pè tẹ́ fi dá sí ètò yìí. Ẹ lè pè wá lórí call direct, appel direct, àbí kí ẹ kọ nọ́mbà yìí sí orí WhatsApp, kí ẹ sì pè wá lórí WhatsApp, appel WhatsApp, òun náà yóò wọlé dáadáa. +229 tẹ́ bá wà nílùú òkèèrè. Tó bá jẹ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì lẹ́wà, tó jẹ́ pé English lẹ gbọ́, +229 56 44 39 71, 56 44 39 71. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ohun tí à ń sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ tòní òun ni wípé ǹjẹ́ ó dáa wípé ká máa lọ bá ìyàwó ilé níbi tí wọ́n ti ń ṣe sport, tí ọkùnrin ibẹ̀, ọ̀gá ibẹ̀ tá à ń pè ní coach, entraîneur, ọkùnrin ni? Ẹ gbọ́ bí mo ṣe wí, mo ní ǹjẹ́ ó dáa ká lọ bá ìyàwó ilé níbi tí ó ti ń ṣe sport, tó sì jẹ́ wípé ọ̀gá ààyè sport yìí ọkùnrin ni? Ẹ sì mọ̀ wípé wọ́n bá ní ẹ ṣe báyìí, ẹnà ha, ẹnà ẹ̀gbẹ́, ẹnà gbogbo ẹ̀, ibẹ̀ ni bàtà ni ohun tí a fi ṣe ọmọlúwàbí láyà ni yóò máa hà. Ẹ̀rí bí torí àṣà lè sọ wípé à ń lo ìjáàbù fi lọ sí sport, a sì lè sọ wípé à ń bo gbogbo orí, bo gbogbo ara tá a fi lọ sí sport. Bàbá tiẹ̀ sọ wípé a ṣe é ṣe, ṣùgbọ́n ooru ibẹ̀ ń kọ́? Torí bàbá ti ń làágùn, àwa ò máa fẹ́ láti ṣíra ńlẹ̀ torí òógùn. Kí Ọlọ́run ọba làwùrà bí kó rà wá ṣe, kí eléyìí tá à ń ṣe yìí kó má bí wàhálà nílé wọn, kó sì má bí wàhálà ní ilé àwọn mìíràn. Ṣùgbọ́n ẹ̀kọ́ náà la fẹ́ ti bẹ̀ yọ. Tó bá jọ́nà kan wà táwọn obìnrin lè máa kóra wọn jọ nínú ilé lágbo ilé kan àbíbì kan, ìmọ̀ràn tẹ̀yìn náà bá ní, tẹ̀ bá lè gba irú àwọn agboolé tírú nǹkan bẹ́ẹ̀ ti ń ṣẹlẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tá à ń gbé wá síbi tó jẹ́ wípé ó ti da ọ̀pọ̀lọpọ̀ ìdílé míì rú, ó ti bà ọ̀pọ̀lọpọ̀ ìdílé míì jẹ́, ó ti sọ ilé míì dahoro nítorí pé wọn ò rí èèyàn bá wọn sọ.
Wọn ò rí ẹni bá sọ lórí pé kíní yìí ń ṣẹlẹ̀ ta láwìí, kò yá káwọn àlùfáà tó ṣe wáàsí pé ọ̀rọ̀ sport, ọ̀rọ̀ sport, kò yá kán tó sọ̀rọ̀ tí ó bá ti yẹ̀ níbi ọ̀rọ̀ pé ẹ má mutí, ẹ má ṣe ṣìnà, ẹ má lọ sí ilé ijó. Àárí àsábà gbọ́ wáàsí lórí pé sport náà pàápàá àyè kan ní tí ìdọ̀tí wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú àgbòlé ní wákàtí ọ̀wọ̀ yìí, ó dáa wípé kí ẹ fi ìmọ̀ràn yín fi fún wa, káwa náà ká lè ná sáfẹ́fẹ́, káwọn ẹni tí wọ́n ń bára wọn nírú àwọn àyè yìí tó sì ṣe ká ní wípé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ní í ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹlòmíì wà tó jẹ́ wípé kò bàjẹ́ láti ilé, ṣùgbọ́n torí pé ń rí ọ̀rẹ́ rẹ̀ míì tóun tí ń hùwà ìbàjẹ́, tẹ́sí mọ̀ wípé ọkàn obìnrin ó lẹ púpọ̀, òun náà máa fẹ́ máa dán ìbàjẹ́ wò léyìí tí yóò sì máa mú wa ṣẹ̀, yóò máa mú wa lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allahu Rabbi. Kí Ọlọ́run Ọba alárànṣe kó jẹ́ kí a jìnnà sí ẹ̀ṣẹ̀ àti gbogbo ohun tó lè sún wa débi ìwà ẹ̀ṣẹ̀. Tọ́ 56 44 39 71, 56 44 39 71, 56 44 39 71, 5 6 56 4 lọ́nà méjì 44 39 71. Òun náà ní nọ́mbà tí ẹ gbà tí ẹ fi pè wá lórí ètò yìí ní ọjọ́ tòní. Máa ń ṣẹlẹ̀ púpọ̀ tó ṣe ká ní wípé àwọn obìnrin mìíràn wọ́n máa ń rò ó lọ́kàn ara wọn wípé o àwọn olówó, àwọn sugar daddy bí wọ́n ṣe ń pè lẹ́nu tiwọn lọ́hùn-ún, àwọn bàbá àgbàlagbà tó jẹ́ wípé wọ́n ti rí tension fún wọn, wọ́n ti rí diabetes fún wọn, ẹlòmíì wọ́n ti ṣàlàyé fún wípé o bàbá, ọjọ́ ikú yìí ò pẹ́ mọ́ o, kò sì wá sí oògùn òyìnbó kan tẹ́ sọ pé ẹ̀ ń lò, èmi làwọn ó ṣe comprimé kò ṣe comprimé, ó ṣe gélule kò ṣe gélule yìí tá à ń lò yìí, òun náà tó ní ohun tí òun kò bá ní ní àgọ́ ara. Ǹjẹ́ o tó bá rí bẹ́ẹ̀, bàbá, ẹ fi sport fi kún. Ẹlòmíì tó jóbìnrin yóò máa rò wípé lọ́kàn tòun, bóun bá ti jẹ̀gbára jẹ̀gboro nágbára nágboro darí, tá àìní sùúrù ti sọ òun di ilé mọ́ṣú tó kúrò nílé tó jẹ́ tọkọ rẹ̀ lẹ́yìn ìgbà tó ti bímọ kìíní, kejì, kẹta títí lọ karùn-ún fáwọn ẹlòmíì, ẹlòmíì ò tiẹ̀ tó bẹ́ẹ̀, yóò wá rí wípé sugar daddy ló kàn, àwọn máa ń ma obìnrin tọ́jú. Àwọn tó ṣe ká ní pé wọ́n á retí ọmọ bíbí kan lọ́dọ̀ obìnrin kan, obìnrin tí yóò máa tọ́jú wọn, tí yóò máa ṣe oúnjẹ fún wọn, tí yóò tún máa fún wọn ní tibí. Àwọn ọmọ kéékèèké ń bẹ níwájú àmóhùnmáwòrán, kò yẹ kí aṣọ jù yìí lọ, tí wọ́n máa lé sugar daddy láàyè sport kiri, torí wọ́n ti mọ̀ wípé àárẹ̀ làwọn bàbá yìí gbé dé ààyè sport yìí. Tóun bá wá débẹ̀, tóun ń yí gbogbo ẹ̀, fi gbogbo ẹ̀ dánra wọn di tóun ti kó gbogbo ẹ̀, ti mọ̀ wípé ṣòkòtò ní máa ń sábà lọ sí àyè yẹn, àwọn ṣòkòtò tó ga dáadáa àbẹ́yìí tó tún kúrú. Àwọn ẹlẹ́sìn kejì tẹ́ ẹ bá rí wọn, àwọn kò sí wọ̀ lọ́dọ̀ tiwọn. Kódà ẹlòmíì náà ó lè wọ ṣòkòtò péńpé fi wá sí ṣọ́ọ̀ṣì, àyè ibi tí wọ́n ti ń jọ́sìn àlọ́ síbẹ̀. Àwọn máa wá wo àwọn eléyìí ní láwòkọ́ṣe, tó sì jẹ́ wípé ẹ̀sìn tá à ń ṣe yìí, ẹ̀sìn tó lófin ni, tó sì ní ohun tó yẹ ká máa tẹ̀lé. Bó bá ṣe ló ṣe o, bó bá ṣe fílẹ̀, àtiwọ́ àtọlọ́hun lẹ́jọ́ jẹ́ ẹlẹ́jọ́. Kí wọ́n wá ti torí wípé ọmọdébìnrin kan àbẹ́nìkan tó ti lọ tílé ọkọ ò dáa fún tó padà wálé, kí wọ́n wá ti torí ìyẹn kó máa bọ́kọ rẹ̀ jà nínú ilé pé à ẹ wo ta lẹ fẹ́ pa, ta lẹ fẹ́ sọdá arúgbó ọ̀sán gangan nínú ilé, irọ́ o, èmi ń ṣe màmá ẹ sẹ́ńpẹ́ o, láyé láyé sẹ́ńpẹ́ kí ni. Ló fi ṣokùnfà pé gbogbo àwọn tí wọ́n ń dá sétò yìí lọ́jọ́ tòní, wọ́n ní àwọn ò lè gbà á. Bẹ́ẹ̀ bá wá lè gbà á, ó dáa, ẹ fún wa ní ìmọ̀ràn mìíràn tí a ó fi rí wípé àwọn tí wọ́n ń lọ síbẹ̀ táwọn náà ó fi rí ọ̀nà àbáyọ láàrin ara wọn. Ẹ ra àwọn ẹlòmíì tá a bá ní parọ́, tá a ní ṣètè lẹ́ṣọ̀ọ́, àwọn ẹlòmíì tí wọ́n jẹ́ àlàájà ni mo pè é o, wọ́n pọ̀ níbi àwọn ìwà ìbàjẹ́ yìí. Ṣàlàájà ní ká pè wọ́n. Ẹ́ tá ń fi adé Maka tá fi ń bara wa lójú jẹ́, tá a lè sọ pé à ń bẹ̀sìn jẹ́, À ń bara wa lójú jẹ́ ni, à ń ba ara wa lójú jẹ́ ni. Ẹ jẹ́ kí àwa tá a bá jẹ́ mùsùlùmí ká máa ríra wa níbi àyè tó dáa, láwọn àyè tó ṣe ká ní wípé báwa náà bá wà ńbẹ̀, ọkàn wọn ò balẹ̀ wípé bó bá tiẹ̀ wá padà jẹ́ wípé bẹ̀lẹ̀ mi wá pin sí ibẹ̀ ní ikú ó padà ká wa mọ́, àwa náà sọ wípé ah, walillahi alhamdu, ah, mo padà dúpẹ́ wípé mo padà tán síbi rẹ̀, mo padà látúbọ̀tán rẹ̀. Lóòótọ́ gbogbo àná la níwà àbàjẹ́ tá à ń wù, kí Ọlọ́run ọba kó jẹ́ kí ikú kó ka iṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n ká jìnnà sí ìwà ìbàjẹ́ yìí náà ló tọ́, ká jìnnà sí ìwà ìbàjẹ́ ló tọ́. Gbogbo ọ̀nà kọ́nà tí ìbàjẹ́ lè sọra rẹ̀ dà, gbogbo ọ̀nà kọ́nà tá a fẹ́ rí wípé ìbàjẹ́ fẹ́ máa dán wa wò, káwa náà ká máa ṣe kíni, ká máa yẹ̀ ẹ́ náà ló tọ́ o. Irú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ni tí a padà tọrọ lọ́dọ̀ àwọn àlùfáà wa wípé kí wọ́n padà gbé wáàsí kan wá lórí ẹ̀, torí mo rò wípé irú ọ̀rọ̀ yìí a ti máa bí wàhálà lọ́dọ̀ ẹlòmíì. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé wọ́n ọkọ pàápàá nínú ilé ò ṣẹ̀tọ́, ọkọ ò ṣẹ̀tọ́, ọkọ fúnra ara rẹ̀ kò tọ́kọ nínú ilé, kò lẹ́nu lórí ìyàwó rẹ̀. Alájà, ṣe ti jẹ, ẹ ti ṣe ń jẹ náà? Ẹja tútù lèmi fẹ́ jẹ o. Rárá, spaghetti ní kí ẹ bá mi ṣe, ẹ bá ṣe ẹ dẹ́yìn sí ẹ tí dé kó sport náà ni. Ìgbà tó jẹ́ wípé kò gbowó kan kalẹ̀, ìwọ ọkọ tó jẹ́ wípé ò gbowó kalẹ̀, báwo ló ṣe fẹ́ pàṣẹ? Ẹ ọkùnrin tó máa retí pé kíyàwó dé kò lọ́jà kó wá ṣe ń jẹ ni, kì í ṣe pé owó tí mo gbé ránṣẹ́ sí yìí, ǹjẹ́ ẹ ti lò ó tán? Ah, Ọlọ́run ọba o, tó tó hùn Ọlọ́run ọba kò sọ wá ń bẹ̀. Àwọn ẹlòmíì a máa wáyé tí kì í ṣe pé ìfẹ́ inú wọn ni wọ́n fi ń di gbẹ̀wù dání. Ẹlòmíì wà tó jẹ́ wípé àṣírí náà ò bò débẹ̀ ni, àìsí náà ló sún ẹlòmíì dẹrú fóbìnrin, tó sì ṣe ká ní wípé Ọlọ́run ọba tìkálára rẹ̀ ló sọ sínú Alukurani wípé àrìjal qawwamuna 'ala nisa. Àwọn àwa tá a jọkùnrin, adé orí là jẹ́ fáwọn ìyàwó wa, àwa aláṣẹ fáwọn ìyàwó wa. Bàbá sì ti wá ń pàṣẹ nínú ilé, tóbìnrin bá ti fẹ́ máa ní àṣẹ wa nù, ó yẹ ká máa fura o wípé báwo la ti ṣe ń ṣe é, ǹjẹ́ à ń rí ṣe bí? Yàtọ̀ sáwọn obìnrin tó jẹ́ wípé òjòwú làwọn, torí owú jíjẹ ni wọ́n ò ní, tó o bá ti yé, tó o bá ti pọ́, o bá ti gbà, èmi náà nígbà. Irú àwọn yẹn á wáyé fún wa ni. Kí Ọlọ́run ọba aláwùrábí kò ṣe wá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àní ìrìjù báyìí lọ́lọ́jọ́ tòní. Àkí oníyàn àsìkí ọlọ́kà bẹ̀rẹ̀ láti ọmọ ìyá wa Muhammad Anas láti ìlú Ẹ̀pẹ́ lọ́nà Kútọ̀nù ní Sẹ̀mẹ̀pọ́jì. Mo rò pé Sẹ̀mẹ̀pọ́jì ló pàṣẹ dé Ẹ̀pẹ́. Ìyá wa Rahima láti Àgbótò nílùú Àjàrà, alàgbà Ọlá Inúkan láti Pointe-Noire ní ìlú Congo lọ́hùn-ún, Akínyìn Africa Central. Bẹ́ẹ̀ ni alàgbà Abdulrasheed Sukami láti ilẹ̀ Saudi ní Madina, àwọn náà wọ́n pè wọ́n dá sétò yìí. Alàgbà Abdulkawi Tijani láti Àpápá nílùú Kútọ̀nù, tí ìyá wa Rahima láti Àgbótò wọ́n tún padà wá lẹ́ẹ̀kan sí. Akí gbogbo wa o wípé ilà làmám inshallah, báyìí báyìí la máa rí, àní rí báyìí báyìí. Ọlọ́run ọba ò ní lé wa jáde lékú lọ́wọ́, kò sì ní lé wa jáde lárùn lọ́wọ́. Gbogbo ohun tá à ń gbọ́n bí, Ọlọ́run ọba yóò jẹ́ kí ó máa ṣe wá láǹfààní, àtẹlẹ́yìí táwa ń ṣe láti ìmọ̀ràn òòjọ́ títí wá sí ọgbọ́n àgbáyé tó fi má ìwòsàn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba ó jẹ́ kí gbogbo ẹ̀ kó máa wúlò fún ẹnìkọ̀ọ̀kan wa. Àtẹ̀mí Àdìó Shakir Adéṣíyàn tí mo jẹ́ olóòtú ètò yìí, bẹ́ẹ̀ ni mo ń kí yín wípé ẹ kú dédé àsìkò yìí, kẹsì máa yáṣẹ́, ká sì gbìyànjú ká rántí wípé bàbá rìnà, òfin ń bẹ nínú àárín ìnà, ká máa tẹ̀lé òfin tá a bá ń lo kẹ̀kẹ́, ká máa tẹ̀lé òfin tá a bá ń lo mọ́tò, torí àwọn ọlọ́pàá nígboro lẹ́nujọ́ mẹ́ta yìí ó lágbára. Ọlọ́run ọba kò ní jẹ́ ká jáde lé wọn lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Àwa láwọn máa wá, ẹ̀yin láwọn máa bá. Ọbẹ̀ ní bẹ́ṣu, àtẹlẹsẹ̀ ní bẹ́ẹ̀ náà, títí di ọjọ́ 8 tá a tún máa pàdé lórí àkànṣe ètò àti Yuslov àti Eleje àti MLK, gbogbo wa àti bàbá wa Dr. Ankiyin wípé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní Ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyè àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyè àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyè àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyè àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyè àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna.